Lórí pópónà nílùú Èkó, ẹja lóní bàbẹ̀kẹ́, mo tún ti kalẹ̀. Wọ́n tún ní kí ló gbé mi jáde lónìí. Mo ní mo ṣà nǹkan mẹ́ta kan nínú ìrìn àjò ìfẹ́, wípé nǹkan kan wà tó gbégbá orókè láti fa ìjákulẹ̀ láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Kí wá nìkan mẹ́tẹ̀ẹ̀ta yìí? A sọ̀rọ̀ lórí ìbáraẹnisọ̀rọ̀ tá a pè ní communication, lórí ọ̀rọ̀ owó, money issue, àbí ká máa jẹra ẹni lẹ́sẹ̀ tá a pè ní cheating. Èwo nínú àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí ló tètè máa ń fa ìjákulẹ̀ jù? Arẹwà obìnrin, kí lorúkọ yín?
Adéọlá.
Adéọlá, mo fẹ́ràn bẹ́ẹ̀ ṣe sọ. Nínú nǹkan mẹ́ta kan tá a ṣàjọ ní pé òun ló máa ń fa ìjákulẹ̀ nínú ìrìn àjò ìfẹ́ tá a pè ní relationship. Èwo lẹ rò pé ó gbégbá orókè tó máa ń fa ìjákulẹ̀ nínú cheating, ìjẹra ẹni lẹ́sẹ̀, àbí ọ̀rọ̀ owó, àbí ìbánisọ̀rọ̀ tá a pè ní communication?
Owó. Owó.
Èmi rò wípé owó máa ń fà á, owó máa ń fà á.
Owó, owó, owó.
Kí ló jẹ́ kó jẹ́ owó?
Tí ò bá sí owó, kò sífẹ̀ẹ́.
Ewé ọkùnrin ló sọ bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, tí ò bá sí owó, kò sífẹ̀ẹ́.
Tí ò bá sówó, kò sífẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Yeah, níwọ̀n ìgbà tí yóò bá ti ṣe nǹkan tó yẹ kó ṣe, so other partners wọ́n máa lose interest.
Èwo nínú mẹ́ta lẹ rò pé ó máa ń fa ìjákulẹ̀ jù nínú ìrìn àjò ìfẹ́ tá a pè ní relationship?
Communication.
Àìlè bá ẹni sọ̀rọ̀.
Communication.
Yes.
Ẹ̀hẹ́, kí ni ìdí tẹ́ ẹ rò pé communication?
Nígbà tó bá wà, èèyàn lè jẹ ẹni lẹ́sẹ̀. So, but tí kò bá sí communication, tí ìbáraẹnisọ̀rọ̀ bá wà, tí communication ò bá wà, relationship yẹn lè scatter. 'Cause ọkùnrin yẹn lè máa send owó, kóbìnrin yẹn máa ra gbogbo ẹ̀, kínú ẹ̀ máa dùn.
Owó lè wà nínú relationship àbí nínú marriage, kífẹ́ náà dẹ̀ wà nínú marriage, but tí ò bá sí communication, ìṣòro máa ma wà, ìṣòro máa ma wà nínú relationship yẹn, because tá a bá jọ ṣẹra wa, ó yẹ ká pera wa, ká bára wa sọ, but tá a bá pera wa, tó fún mi lówó, tó drop owó, tó lọ, tí a Yes, a kàn máa ga síbẹ̀, a dẹ̀ máa hold grudges nínú síra wa pé ó ṣe nǹkan báyìí fún mi.
Kọ́ máa ga síbẹ̀.
Torí ìdí èyí, inú ẹnì kejì ò lè dùn síra wọn, so ó máa ma fa ìjákulẹ̀ nínú relationship yẹn.
Kí lorúkọ yín?
Báyọ̀dé Fáṣèyídé.
Ó dáa, nínú nǹkan mẹ́ta tí mo fẹ́ kà sílẹ̀ yìí, èwo lẹ rò pé ó máa ń fa ìjákulẹ̀ nínú ìrìn àjò ìfẹ́ tá a pè ní relationship nínú mẹ́tẹ̀ẹ̀ta? Nínú owó, àbí ìjẹra ẹni lẹ́sẹ̀ tá a pè ní cheating, àbí ìbára ẹni sọ̀rọ̀ tá a pè ní communication?
Ìjákulẹ̀ ìfẹ́, èyí tó tèmi rí pé ó máa ń fa ìjákulẹ̀ jù, òun ni ìbára ẹni sọ̀rọ̀, àìkí ń lè bára sọ̀rọ̀ dáadáa. Mo believe pé that's the major problem people have, because even if tí ó bá tiẹ̀ jẹ́ pé mo cheat, for example, mo lè communication with pẹ̀lú communication gidi,
pẹ̀lú pẹ̀lẹ́ tó lábo.
Pẹ̀lú tá a bá bára wa sọ̀rọ̀ dáadáa, orí wa lè pé. Mo believe pé a lot of nǹkan púpọ̀ táwọn èèyàn ní problem pẹ̀lú is because wọn ò bára wọn sọ̀rọ̀ dáadáa. So owó is because a bára wa sọ̀rọ̀ dáadáa. Ìjẹra ẹlẹ́sẹ̀ is another issue, ó le díẹ̀, but owó yẹn, àìsọ̀rọ̀ dáadáa ni, because téèyàn bá sọ̀rọ̀ dáadáa, ẹnìkejì máa mọ̀ pé kò sówó. Tówó bá dẹ̀ wà, tẹ́nìyẹn ń ná nínàkúnà, tó bá ń communicate, ó yẹ kẹ́nìyẹn lè yí padà. Tó bá ń bára wọn sọ̀rọ̀, ó yẹ kẹ́nìyẹn lè gbọ́ pé ọ̀rọ̀ owó yìí o, kò yẹ kí n máa ṣe báyìí, èmi ló lówó, ó yẹ kí n take care ẹnìkejì, ó yẹ kí n, tó bá jóbìnrin gan ló lówó, tó bá tọkùnrin bá bá sọ̀rọ̀, táwọn méjèèjì sọ̀rọ̀ dáadáa, torí obìnrin yẹn bá pé, á lè sọ fún pé Ok, má ṣe ìgbéraga torí pé wọ́n ló lówó. So àìkí ń lè bára èèyàn sọ̀rọ̀ dáadáa, òun ni first problem. Tá bá lọ fún marriage counseling ní church, ní gbàrà ẹni níyànjú, tá bá wà ní church, wọ́n máa ń sọ fún wa pé ìbára ẹni sọ̀rọ̀ ló ṣe kókó jù nínú ìgbéyàwó. Bẹ́ẹ̀ ni, tá bá ti ṣègbéyàwó tán, ìbára ẹni sọ̀rọ̀ ló ṣe kókó jù. Ṣùgbọ́n tí nǹkan kékeré kan bá ti ṣẹlẹ̀, a máa máa yan òdì fóṣù 3, ọjọ́ 3 àní sọ̀rọ̀. Àwọn ibi téṣù dẹ̀ máa gbà wọlé nìyẹn, àti àwọn boys and ladies nígboro, ibi tẹ́ ẹ̀ ti bára yín sọ̀rọ̀ lẹ́nìkan ti máa ṣẹ́jú sí ẹ, torí ẹni àti pé ẹni tí ò bá mi sọ̀rọ̀ yìí jẹ́ bẹ́ẹ̀ ni kejì sọ̀rọ̀. So mo believe pé àìkí ń bára àwọn èèyàn sọ̀rọ̀ dáadáa, òun ni major problem.
Kí lorúkọ yín?
Ok, orúkọ mi ni Asuko Maggie.
Ẹ ń ṣe Yorùbá?
Naam, naam.
Ẹ wá rẹwà bí ọmọ Yorùbá báyìí. Nínú ohun mẹ́ta tí mo fẹ́ kà sílẹ̀ yìí, kí lẹ rò pé ó máa ń fa break up nínú ìrìn àjò ìfẹ́ jù nínú relationship? Ṣé owó ni? Ṣé àìlèbára ẹni sọ̀rọ̀ tá pè ní communication ni? Àbí ìjẹra ẹni lẹ́sẹ̀ tá pè ní cheating? Èwo nínú mẹ́tẹ̀ẹ̀ta?
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta mà ní.
Àmọ́ èwo ló gbégbá orókè jù tó máa ń fà á jù?
Ok. Cheating.
Kí ni ìdí tẹ́ ẹ sọ pé ìjẹra ẹni lẹ́sẹ̀ ni?
Torí ìgbà míì téèyàn ò bá lówó, tí kò bá sówó nínú relationship, ó sì máa move somehow somehow. But pé kọ́ máa lówó, kọ́ tún máa cheat. Ah, ìyẹn.
Ó pàkàṣọ gan.
Ọláyínká lorúkọ mi.
Ọlátúnyìnmíká. Ah, orúkọ yín rẹwà bẹ́yìn gan ṣe rẹwà. Nínú nǹkan mẹ́ta yìí, kí ló máa ń fa ìjákulẹ̀ ìfẹ́ jù? Ṣé owó ni, ìbáraẹnisọ̀rọ̀ ni, àbí cheating, ìjẹnilẹ́sẹ̀?
Ìjẹnilẹ́sẹ̀.
Cheating.
Yes, ìjẹnilẹ́sẹ̀.
Cheating.
Ẹ ṣe ẹyọ kan lẹ́sọ̀ pé kí n mú.
Kí ló jẹ́ kẹ́ rò pé cheating ni?
Ok, nítorí pé ìgbà míì àwọn èèyàn trust wọ́n máa ń níṣù pẹ̀lú.
Àìlèfọkàntánra wa.
Ẹ̀hẹ̀, ọmọ nílé ọmọ tó bá ti trust èèyàn jù, tó yẹ pé ẹni ẹ wá dà ẹ́, so tẹ́ni ẹni ẹ dà ẹ́ by cheating, so onílé tẹ́ni ẹ bá ti cheat bẹ́ẹ̀, onílé trust. So trust is trust ṣá, ìfọkàntán òun ló matter jù, torí ẹ̀ ní àwọn ẹlòmíì, so tí a bá ti break trust yẹn gbà mí.
Ẹ ṣé gan-an ni. Nígbà tí mo béèrè ìbéèrè yìí, àwọn kan ní owó, àwọn kan ní ìbáraẹnisọ̀rọ̀, bẹ́ẹ̀ làwọn kan tún ní ìjẹra ẹni lẹ́sẹ̀. Gbogbo ẹ̀ pátápátá la lè parọ́ pé ó wà lára ohun tó ń ṣokùnfà ìjákulẹ̀ nínú ìrìn àjò ìfẹ́. Àmọ́ ẹjọ́ mọ rókì lọ́kàn ẹ̀yin fúnra ara yín, èwo gan lẹ́yìn gan náà mú nínú ohun mẹ́tẹ̀ẹ̀ta tá a kà sílẹ̀ yìí? Ìjó látúnṣe ṣá lè yí padà? Ṣé ayé lè dáa tí gbogbo ẹ̀ tá a bá lè ṣe gbogbo ẹ̀ mọ́? Ẹjọ́ máa rókì lọ́kàn wa. Ẹja ló ní wẹ́bẹ̀kẹ́ ló tún mú wá fún yín lórí pópónà lóde tòní lórí Orísun tẹlifíṣàn, níbi tí mi ti fẹ́ kẹ́ ẹ yí kúrò. Àmọ́ kẹ́ ẹ dúró gbágbágbá tí wà, kẹ́yìn náà fìfẹ́ hàn sí wa, torí àwa náà fẹ́ràn yín. Ẹ wá máa bá wa ká lọ, k'Elédùmarè mọ́kàtúnrí gbogbo wa ká lè ríra pẹ́pẹ́pẹ́.